Alaikum wa rahmatullahi wa barakatuh. Ìbéèrè mi ni pé ní ìjẹ́jọ́ ẹ sọ nípa pé kíyàn ṣẹ́ oyún, pé àrọ́ọ̀mù ni, pé wọ́n tó wọ́n jẹ ìyà. So ẹni tó wá pé táìmù tó ṣẹ́ oyún kò tí dé hálà pé pẹ̀lú àdéhùn tó ní fàyọ́ ń fa òfin hero, kò tí dé táìmù tó fi wá ṣẹ́ oyún, bóyá wà ní hálà notfa àbí mudga tí ẹ fi wá ṣẹ́ ìròyìn bẹ́ẹ̀, ṣé ìdájọ́ pé ó pààyàn náà ni àbí onídàájọ́ mi?
Bẹ́ẹ̀ ni, ìdájọ́ pé ó pààyàn náà. Sóyè ẹni gbà tó wá ṣẹ́yún, tóyún bá ti dúró tí ò bá nídìí, ní tó bá nídìí ẹ̀ náà ni àwọn onímọ̀ mẹ́rin pé tí ò bá pé ó lè sáàbí tí ó fi mú ẹ̀mí obìnrin lọ, wọ́n rí pé ó lè ṣe before kí ó tó pé 120 days. Sóyè bí ẹni tí wọ́n kidnap àbí so bẹ́ẹ̀ wọn kò ṣàánú wa kọ́ là wa. So gẹ́gẹ́ bí àwọn kan mẹ́ta ń gbọ́n sí wọn kò ṣàánú wa kí ó wá ṣẹlẹ̀ sẹ́lómi kó wá fi lóyún bẹ́ẹ̀, tó bá ti di pé oyún jó lára ẹ̀, so kó tó di pé ń tóbi ìgbà tí wọ́n fẹ̀mí sílẹ̀ tó ń ṣe kí náà, àwọn onímọ̀ mi rí pé ó lè ṣe. So bó ti jẹ́ pé àwọn mi rí pé kò lè ṣe. So but obìnrin wọn panu pọ̀ pé tó bá ti di pé wọ́n ti fẹ̀mí sílẹ̀ kò bá mu, torí pé ó ti pẹ̀mí nù. Nígbà tí kò tiẹ̀ nídìí tí ẹ ò nídìí kò sí kinní kan. Sóyè ẹ kọ́kọ́ ṣiṣẹ́ aṣẹ́wó, ó ṣiṣẹ́ aṣẹ́wó lọ, ọwọ́ tà níbẹ̀. Sóyè ọdún wa lọ́wọ́ òun tó ń ṣe oyún. Ẹbí tó ẹbí ọjà tó tà lọ, ọjà tó tà lọ sí kinní, ọjà tó kiri lọ́jà ló tà yẹn. Sóyè ọjà jèrè nu. Kí ló fẹ́ yọ ẹ́ sí? Wọ́n bá jẹ́ pé wọ́n bá ti di nọ́tùwà, kọ́ bá jẹ́ pé àtọ̀ náà ni tó sì pé oyún ti dó, ó tẹ̀ tí kò látọ̀ nù, ó ti dá wọn. Sóyè tí ó ti dó nùnù. Sóyè ó pọ̀ ọmọ náà ni. Sóyè ẹ̀sùn náà jàrímà yàtọ̀ sí jàrímà dé àwọn ìwà ẹ̀ṣẹ̀ tóbi jura wọn lọ. Kò ní dàbí ẹni tó tán pa nígbà tí wọ́n ti fẹ́mi sí la. Sóyè ǹdọ́ náà pa nù. Nígbà tó máa pè é ọmọ rìsọ́ọ̀tì tó ń ṣe, kí ló ń yọ sí? Wáyé pé òun lọ skul náà ni wọ́n fẹ́ parí skul àbí wọ́n fẹ́ parí skul àbí kíní. Kí ló dé tí ò so igi? Ẹ̀bí ẹni tí ò fẹ́ fi so igi náà pé òun lọ skul, kí ló dé tí ò lè gbára dó? Sóyè tó wọn náà kọ́ ṣàánú wa, wọ́n ṣàmọ̀nà wa. So kò sí ọ̀dọ̀rọ̀ fún ẹnìkankan pé ó ṣe lọ́hùn ni o, lẹ́yìn iṣẹ́ lọ́hùn pé ó ṣe kúṣe. Sóyè wa àfáà tó bẹ question jáde. So kò bá mú rárá, ọ̀nà kan ṣe wa ń bẹ̀. Mùsùlùmí bá máa ń sọ fáwọn èèyàn, máa ń sọ báyìí pé ẹ̀mí ilẹ̀ lómi ti ṣe kíní dànù sí ọbẹ̀. Ọmọ ẹni tí ẹlòmí ọmọdé náà pé kò kú lẹ́sẹ̀ ìbí kó tí wọn ò tí ì fẹ́mi sí la. Àyàwó náà tún mọ̀nà wí àwọn pé àwọn kan tí ń jẹ́ lára ọkùnrin. So yẹ so ntọ́nà bá ti ní kọ́ tàlákọ́há pẹ̀lú tí tóbìnrin. So ó ti ṣe kíní náà nìyẹn. So yé wa. So ọ̀nà kọ́ ṣàánú wa, ọ̀nà kọ́ ṣàmọ̀nà wa. Lórí jẹ́ pé tí oyún bá ti dúró báyìí, tí oyún bá ti dúró, àwọn onímọ̀ mi rí pé náà bá fẹ́ ṣe zakatul fitr, ó dáa kí wọ́n yọ tiẹ̀ náà, títóyún náà, torí pé wọ́n kà kún ọmọ bó ti jẹ́ pé kò tí ì dé láyé. Wọ́n máa ń pè ní àtọ́ al-ma'dum hukm al-mawjud àbí tanzil al-ma'dum manzilat al-mawjud. Inú taqadir sharia ni, inú khitab al-wadi náà, at-taqadir sharia. So bẹ́ẹ̀ náà ni ẹ̀rí pé tí ìrẹ́ tí wọ́n lóyún fún tó bá kú, tó pé wọ́n so igi o, ẹnìkan wá lóyún fún, kí ni wọ́n ṣe tó bá kú? Wọ́n pín tiẹ̀ àbí wọ́n ní pín tiẹ̀? Wọ́n pín ala taqdiri pé bọ́yọ́ jẹ́ ọkùnrin ni o, wọ́n pín ala taqdiri pé bọ́yọ́ jẹ́ obìnrin ni o, yá wáyé obìnrin ni o, wọ́n pín ala taqdiri pé bọ́yọ́ wáyé ní ìbejì, ọkùnrin méjì. Wọ́n pín lórí wípé bóyá yóò wá lóbìnrin méjì, wọ́n pín bóyá yóò wáyé lọ́kùnrin lóbìnrin kan. Sóyè wa. So ṣe hàn pé tó máa ti pé wọ́n fún ní kọ́ wọ́n ti dúró ni o, wọ́n ti dúró ní wọ́n bá fi lè dúró báyìí pé nǹkan wà nù tí èsè hamlu mawhum, hamlu mawhum tí èsè pé tí wọ́n ń pè ló ń tẹ́ pé tí èso yún. So Ẹ̀ náà kọ́ ṣàmánà wa náà kọ́ ṣọ́ abẹ́ ẹ̀ṣẹ̀ ní òkọ̀dá lóògbé ayé àwọn sì kó ọbẹ̀ sínú wa idha al-maw'udatu su'ilat bi ayyi dhanbin qutilat. Lẹ́yìn náà ẹni tó pa ọmọ tí wọ́n pé kò tí ì pé wọ́n ti fẹ́ mi síta, kò mọ̀ èyí tó náà fẹ́ mi síta, kò mọ̀ èyí tí wọ́n fẹ́ mi síta, lọ́mọ èyí tí wọ́n dá lẹ́dàá àwọn èyí tí wọ́n dá lẹ́dàá kọ́ ní ẹ̀fọ́ lọ́wọ́ balẹ̀ kí èyí tó náà bá ní yóò wáyé ẹni tí wọ́n sọ yìí so náà kọ́ ṣàmọ̀nà wa kò dáa o, kò dáa ẹ̀ wọ́n máa ṣẹ́yìn ọ̀dà kọ́dà bẹ́ẹ̀ tí ẹ̀ ṣe lọ́kọ kọ́dà kọ́ máa ṣèṣì náà kọ́ máa ṣẹ́yìn láì nídìí wọn náà ṣe family planning ọmọ ayé ẹni kan ọba ti dóbẹ̀ kan ó sì ṣẹ̀ náà ti dẹ́kọ̀ kò dáa o. So yẹ wọn kọ́ ṣàánú wọn máa bára wọn tó ní ọmọ.
Assalamu alaikum. Ìbéèrè tèmi ni pé ní ẹni tí wọ́n ń kí ìrun kan lọ́wọ́, ẹnìkan wá jẹ, wọ́n ń kí alásàrì lọ́wọ́, ẹnìkan wá jẹ àyílà. Ǹjẹ́ yóò lọ join wọn ni àbí yóò sáré kí àyílà?
Náà ẹni tí ó bá jẹ àyílà torí pé wọ́n ń kí àsìrì lọ́wọ́, ọlẹ́tọ̀ọ́nù ṣẹ̀ríà kí ó bá wọn kí àsìrì túmọ̀ pé pẹ̀lú àníyàn àyílà kó lọ kò yíyan pé kó tó lẹ́yìn tí ń kí àsìrì pẹ̀lú àníyàn àyílà tí wọ́n bá kí tán ẹ̀sẹ̀ aka àsìrì tiẹ̀ bàbá rẹ̀ tí wọ́n bá kí ján mọ́ ó sì déédéé, tí wọ́n bá sì rí yóò kí àsìrì tiẹ̀ ń gbà wọn sóye gẹ́gẹ́ bí tó tẹ̀wọ̀n táwọn onímọ̀ wí. Ọ̀rọ̀ yìí ni àwọn Hanafi, Shafi'i àti Hanabila sọ sóye wa sóye torí pé ìrun méjèèjì papọ̀, súrà ìrun méjèèjì papọ̀, fọ́tò ìrun méjèèjì papọ̀, òkà wọn papọ̀ sóye àyílà àtàṣe kò sí yàtọ̀ láàrin wọn, àníyàn nìkan ni ló yàtọ̀ sóye so that àwọn rí i pé káníyàn yàtọ̀ kò ní dọ́rà, kò ní tàṣír, kò ní infection bí irun tí irú irun yẹn bá wọn sóye. Ṣùgbọ́n tí fọ́tò òun bá yàtọ̀ ni àwọn rí i pé kò bá wọn so kẹ́nìkan máa kí máa kásùbà sí kọ́ pé ó jẹ́ ìṣá ẹ̀ sóye ọ̀pọ̀lọpọ̀ rí i pé kò bá mu nínú àwọn tó sọ pé ó lẹ́tọ̀ọ́ kó ṣe bẹ́ẹ̀ gan-an sóye wa àbí kí wọ́n máa kí wọ́n kí Magrib òun ní aṣọ ní àkọ́bá mu sóye torí ó yàtọ̀ síra wọn, fọ́tò òun yàtọ̀ síra wọn, ọ̀ka iná tó yàtọ̀ sóye. Torí pé Mu'adh radiyallahu anhu máa ń kírun lẹ́yìn ànábì, àwọn àjọ ìsọmọ retí ẹ̀ tó bá tún dé wọn náà tó kí wọ́n bá dé ọ̀dọ̀ àwọn àjọ náà ló tún kírun fún wọn. Èèyàn sì ní kí ọ̀ràn yẹn kan lẹ́ẹ̀mejì pé ọ̀ràn yẹn tí n tó kí lẹ́yìn ànábì sallallahu alaihi wasallam ọ̀ràn yẹn tiẹ̀ ní tí ń kí fáwọn àjọ rẹ̀ tó ń ṣe ìmáàmù náfìlà lọ́jọ́ fún òun, ó sì jẹ́ ọ̀ràn yẹn fáwọn tọ̀hún. Àníyàn yàtọ̀ àbí ọ̀ràn yàtọ̀ so sóyè ẹ̀hẹ́n so ló fi jẹ́ pé àníyàn ò lè báwọn jẹ́ pé súrà yẹn ìran bákan náà ni ọ̀rọ̀ kan àti bákan náà ni so that ló fi jẹ́ pé wọ́n ní ó tọ́ fún ẹni tí ó fẹ́ kí àyílà tó jẹ́ àyílà kó kí lẹ́yìn ẹni tí ń kí asri. Nígbà àwọn Malikiya madhab tá ń lò bí madhab Malik rahimahullah àtàwọn Hanafi àwọn àríkọ́ kò tọ́ so wọ́n torí pé ní ikhtilaf ti ṣẹlẹ̀ láàrin àníyàn tí ń kírun àti ẹni tó lè dìrun àti ẹni tí ó wà lẹ́yìn. Anábì sọ pé sallallahu alaihi wasallam innama ju'ila al-imamu liyu'tamma bihi. So ila qawlihi sallallahu alaihi wasallam fala takhtalifu alayhi pé ẹ má yapa sí imam. So ṣùgbọ́n tó tẹ̀wọ̀n ní ọ̀rọ̀ àwọn alákọ̀ọ́kọ́ torí pé ìtàmìn nípa fala takhtalifu alayhi ìyẹn ni pé ẹ má ṣe tí yàtọ̀ tí imam bá ń ṣe ayé fi aqwali salah wa af'ali salah so yé wa nígbà bí àníyàn kò bá wọ nẹ́ẹ̀sì bẹ́ẹ̀ ó ti yọ kó ń bẹ́ títorí irú hadith Mu'adh tàbí hàn sóyè sóyè náà. Bákan náà àwọn táwọn sọ pé sọlọ sọlọ máa yàtọ̀ síjà ala hadha tẹni ọbẹ̀ tí ó wọlé tí ọba náà kírun àpá ní àti yàtọ̀ torí wọn náfìlà ni yóò máa jẹ́ fún yóò sì máa jẹ́ náà fún tọ̀ sóyè wọn náà bára bọ̀ tó ní ìmọ̀ bó ṣe jẹ́ nínú kúrò sóyè ó tọ́ gẹ́gẹ́ tó tẹ̀wọ̀n ní ọ̀dọ̀ mi wọn náà bára bọ̀ tó ní ìmọ̀.
Assalamu alaikum warahmatullah.
Naam, mo lọ sí ọ̀dọ̀ àwọn bọ́dà mi kan ni, so wá jẹ́ pé onísúfì ni ẹni yẹn. Mo wá dé ibẹ̀, mo sábà bá ìyàwó rẹ̀ náà. Mo wá bí pé à kí ló kọ ọmọ yín? Pé mi mú kọ ọmọ yín ni, so làwọn fi pè yín. Àwọn ní kí Musa Fati. Wọ́n ní à Musa Fati. So Musa Fatih. So ẹgbẹ́ ni ẹgbẹ́ tó kó jọ́kọ rẹ̀ yẹn, yẹn wá ń sọ fún mi pé à èyàn alùsùn náà bẹ́ẹ̀ tẹ́ ẹ̀ rántí tẹ́lẹ̀ náà ẹ̀ ní fi pè é. Èyí ìyàwó rẹ̀ wọ́n ń béèrè pé à kí ló dé tí wọ́n fi ní fi pè é, ṣe bí ó kọ mùsùlùmí ni. Èyí wọ́n ní pé torí wọ́n ní pé sọ̀láàtì fati pé kìí ṣe orúkọ ẹ̀, pé bí a kò sí ní ẹlẹ́, pé bí a kìí ṣe lára sọ̀láàtì tí Ànábì ní ká máa ṣe sallallahu alaihi wasallam. So kí ní ìwà yé mi, Musa wa dé dákẹ́ mi ò mọ̀ kí tí máa sọ ibẹ̀ ṣá, Musa wa dákẹ́ lára bá wa ṣàlàyé rẹ̀ dákun. Musa Fatihi ni wọ́n ń pè. So kí ní ìwà yé mi, Musa Fatihi yẹn, Fatihi àárín yẹn ó ní òye mi. Àwọn náà ti ní pé sọ̀láàtì fati pé lára sọ̀láàtì fati ni àwọn ti yọ orúkọ.
Náà bá fẹ́ sọmọ lókọ, àwọn ṣẹ̀rí àfẹ́ ká sọ̀rọ̀ Ànábì sallallahu alaihi wasallam, wọ́n fẹ́ ká sọmọ lókọ tó dáa nínú ẹ̀tọ́ ọmọ ni ṣe ó sì ní ọkọ tí ṣẹ̀rí àfẹ́ fẹ́ jù sí kọ́lá bọ́kọ̀ mi gàdà ọlọ́yìn tí Ọlọ́run fẹ́ jù sóye. Ahabul asma ila Allah Abdulrahman wa Abdullah. Nínú àwọn tó lọ́n fẹ́ jù òun náà ni ọmọ tó bá ti ní Abdulrahman, Abdullah, àti ọmọ tó bá ti ní Abdulnu rí Abdulsamad náà fi tì sọ́lọ́run sóye, Abdulbasit, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ bẹ́ẹ̀. Wa asdaquha Hammam wa Harith. Ó kọ́ tó bá tún tẹ́kẹ́jẹ́ tí wọ́n bá sọ ọmọ tí wọ́n túmọ̀ sí pé determination wà fún ẹni tó ní determination, ó sì pé kìnìún náà dá. Wọ́n máa sọ̀rọ̀ ní Hammam, ẹni tó lérò gbà, tó ní tẹ́rò rẹ̀ ga, tó ní determination, tí èsì lérò kúkúrú pé ẹni kankan táwọn náà ń ṣe yìí, ẹ̀bá náà ṣe súnà náà yìí náà tó jáde. Ǹjẹ́ tẹ́ pé ó lérò gíga pé ẹ̀hẹ́n ó bá fẹ́ ń bára ẹbí súnà tó máa pé òun fẹ́ ṣe sí láì ní ṣe gòlówó, láì sì ní ṣe ìranù ṣáṣọ́yé pẹ̀lú ẹ̀kọ́ alábàṣírọ̀. So àbí nípa ọgbọ́n nǹkan tó bá jàǹfààní tí ò sí takùtọ̀ lọ́nà bá ń bẹ̀ sóyè tí ò jẹ́ pé yóò fẹ́ kọ́ ọmọ wà ní ẹnu rà náà, kò sí nǹkan tó bá níbẹ̀. Bẹ́ẹ̀ ni Harith ẹni tí ń dáko, ẹni tó ń tẹpá mọ́ṣẹ́ sóyè náà. Lẹ́yìn kí wọ́n bá sọ̀rọ̀ níbi ọkọ̀ tó bá jẹ mọ́tò Ọlọ́run pé ẹrú Ọlọ́run, ẹrú Ọlọ́run, ẹrú Ọlọ́run sóyè, ọkọ̀ Ànábì Muhammad sallallahu alaihi wasallam tó tún lọ́lá jù náà kí wọ́n sọ̀rọ̀ lókọ̀ Ànábì sallallahu alaihi wasallam. Nínú àwọn ọkọ̀ tánàbì jẹ́ kí wọ́n pè ní Ahmed lápèjúwe sóyè, kí wọ́n pè ní Muhammad, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ bẹ́ẹ̀ sóyè. Bẹ́ẹ̀ náà nìkan kí wọ́n jẹ́ ọkọ̀ kan náà ọkọ̀ ànábì Ọlọ́run náà, àwọn ànábì Ọlọ́run mi sallallahu alaihi wasallam, ànábì sallallahu alaihi wasallam. Ẹbí kí wọ́n máa sọ̀rọ̀, kí wọ́n sọ̀rọ̀ ní Musa, Isa, Nuh, Ibrahim, Hud, Lut, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ bẹ́ẹ̀, wọn kò tó dáa. Lẹ́yìn náà ni àwọn sàhábà ànábì sóyè, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ bẹ́ẹ̀. Ọ̀dọ́ àwọn onímọ̀ kọ́ ọkọ̀ tí ọba ní ẹ̀yìn nú tí ó pé kí wọ́n fi yìnra ẹni sóyè. Bẹ́ẹ̀ ni ọkọ̀ tó bá nítumọ̀ tí ò dáa kò bá wọn kí wọ́n sọmọ sóyè. Bẹ́ẹ̀ ni ọ̀dọ́ àwọn onímọ̀ wọn àwọn àbí ṣẹ̀rí àfẹ́, àwọn onímọ̀ ṣàlàyé pé ṣẹ̀rí àfẹ́ kí wọ́n tún sọmọ lókọ tí ọba ní fa'alunu fa'al husnu dhann, yàní ìmọ̀ alábàdáadáa ọba nínú sóyè wa. So ẹ̀rọ tó sọmọ ẹ̀ ní Musa kò sí tó bá dùn bẹ́ẹ̀ nǹkan máa Fatih tó fi kún máa ń túmọ̀ sí pé kò yé ń tọ̀hún náà.
Lọ́wọ́ pé bá Al-Fatih lọ́wọ́ pé ti ń ṣe Salatul Fatih lápèjúwe, Salatul Fatih tó ní ẹni tọ̀hún tí wọ́n láwọn ń ṣe. So ṣe bá nábì ni wọ́n náà sífà nábì ni. So báwọn ṣe máa ń ka Salatul Fatih. Allahumma salli ala Sayyidina Muhammad al-Fatih. Ala Sayyidina Muhammad al-Fatih. Ẹ̀rí pa nábì wọ́n fi yìn. Ànábì tó ṣí lẹ́kùn, kí ló ṣí? Ẹ́ lẹ́kùn tí wọ́n ti tì ó náà ni tí wọ́n rí pé níwà tẹ́ pé ń tọ́lọ́ ń gbé dìde bá dà fatra tí nàrà sóyé nínú rusul ẹ̀hún náà sóyé al-khatam sóyé al-khatam wọn yà bẹ́ẹ̀ máa sọ pé al-khatim al-khatim wọn pè ní al-khatam náà ọba mọ́nú lọ́gà ṣùgbọ́n al-khatim kìláà méjì kọ́ wa khatam an-nabiyyin, kìláà méjì kọ́ wa khatam an-nabiyyin, wa khatim an-nabiyyin. So wọn kà bẹ́ẹ̀ náà kò sí. So al-khatam lima sabaq àbí al-khatim lima sabaq, ẹni tí wọ́n fi parí àwọn tó ṣíwájú. So àwọn ìròyìn tánà fi ròyìn nasir al-haq bil-haq, àbí ẹni tí ń òdodo lọ́wọ́ pẹ̀lú òdodo, ń òdodo lọ́wọ́ náà ni assistant bil-haq pẹ̀lú òdodo al-Quran, àbí azọ́pẹ́ al-haq ọlọ́run àbáńgá náà, torí ọlọ́run àbá ọba òdodo ni. So yẹ alhadi, ẹni tí ń tọ́ka ọ̀nà màsíyàn. Alhadi bí wọn ayé almurshid àbí adal, ẹni tí ń tọ́ka ọ̀nà màsíyàn. Kìí ṣe alhadi ẹni tí wọ́n fi hàn mánà, kìí ṣe hidayat tawfiq. Hidayat tawfiq kò sí lọ́wọ́ ànábì sallallahu alaihi wasallam, àwọn ọlọ́run lọ́wọ́. Alhadi ila siratika almustaqim, ẹ̀rí pé sẹ́yìn tí ń tọ́ka ọ̀nà sí ọ̀nà so almustaqim tí ọ̀nà tí ó tọ́, alladhi la iwaja fihi. Náà láì pé ìròyìn náà láwọn fi ròyìn ànábì kí tó wá ní ẹni tí wọ́n bí wọn tí wọ́n bí Musa al-Fatih, Musa Fatih àbí Musa al-Fatih, al-Fatih ní láti ẹ̀rọ sọ Musa al-Fatih, kí ló ṣí? Kí ni wọ́n ti ń ṣí? Ṣe nǹkan náà sọ tí wọ́n ò tí kankan fún wọn. So kò bá Musa ní okòrò kí wọ́n máa pè Musa lásán, Musa lásán. Kọ́dà èyí tí ò burú, irú nǹkan báwọn kò dáa. Èyí tí ò burú gan, kí wọ́n mọ sọ́kọ ní ọmọ lọ́kọ méjì, kí wọ́n rọ̀ kábà ọmọ, kí wọ́n rọ̀ kábà ọkọ ọmọ níbi ọkọ méjì, kò bá mu. Wọ́n takò súnà nàbì sọ̀rọ̀ sọ̀rọ̀ sóyè bí wọ́n ní lápẹjọ Mukhtar Zakariya àbí Muhammad Zakariya, kò sí ń jẹ́ bẹ́ẹ̀. Àwọn sọ Muhammad ní àríkọ́ Zakariya. Sóyè ẹ̀tọ́ sáwọn kankan mi táwọn ní ń ṣe nínú àwọn onímọ̀ tó síwájú àbí tí ń bẹ ní ẹ̀sìn pé Muhammadu Amin lápẹjù, Muhammadu Mustapha, Muhammadu Mukhtar. So ìyẹn fẹ́ yàtọ̀ torí pé anabi náà ní jẹ́ méjì, ṣùgbọ́n orúkọ anabi sọ̀sọ̀rọ̀ ọ̀nà Muhammad al-Mukhtar ó ń jẹ́ bí náàtú sífà fún tó anáàtú wal manut ka kalimatin wahida, náàtú àti manut gẹ́gẹ́ bí gbólóhùn kan náà. Sóyè lọ́pọ̀ jẹ́ pé ìyẹn yàtọ̀. Bó jẹ́ pé àwọn afámi sọ pé tó bá jù kí wọ́n máa sọ yẹn kí wọ́n jẹ́ Mustapha àbí kó jẹ́ Muhammad, bẹ́ẹ̀ yóò sì bá bí wàá jẹ́ pé wọ́n fi al-Mustapha ròyìn anabi. Sóyè àbí àti al-Mukhtar àti al-Amin. Sóyè wa náà yàtọ̀ sí irú eléyìí, ọkọ̀ méjì kí wọ́n sọ pé kí n so lẹ́yìn náà sífà eléyìí kí wọ́n ní wọ́n gbé fún yàn pé Musa al-Fatih, kí wọ́n so kọ̀ bá mu rárá. So Salatul Fatih láàyè ajẹ́ kàkún kò bá mu, so kò bá mu rárá. Ní wọ́n bá tu nítumọ̀ tí mo tu nísìnyí o, ní wọ́n bá fún nítumọ̀ ìtumọ̀ sọ kò sí mahdhurat ń bẹ, kò sí nǹkan tí ó jẹ́ wọ̀ ń bẹ láti tún tún kìíní bá wọn sóyè. Ìgbà kí wọ́n tu nítorí ẹ̀tìkọ́dùn míì, so kò dáa. Ẹ̀tìkọ́ tí ò dáa kí wọ́n sọ pé inú ní alhadin sèkánná anábì ní fìyàn mọ́nà hidayat tawfiq, wọ́n ti gbẹ́tọ̀ lọ́nfà anábì sọ̀rọ̀ sọ̀rọ̀, kò dáa. So anábì sì bọ́kọ́ bá sẹ́kùn bí nǹkan báwọn. La tutruni kama atrat al-yahud kama atrat an-nasara Isa ibn Maryam. So So kò dára tó ti bẹ́ẹ̀ náà. Sọ̀rọ̀tù Fatih, kí ni Sọ̀rọ̀tù Fatih lẹ́gbẹ̀ẹ́ Sọ̀rọ̀tù Ibrahimiyya? So Anabi sallallahu alaihi wasallam tọ́lá sọ kalẹ̀ pé ya ayyuhal ladhina amanu sallu alayhi wa sallimu taslima. Àwọn sàhábà bẹ̀rẹ̀ pé kayfa nusallimu alayk, kayfa nusalli alayk. Ó ṣàlàyé fún wa. So yẹ kò dákọ̀ Sọ̀rọ̀tù Fatih. So ṣé èèyàn lọ́wọ́ yẹ kí wọ́n kàkún ni àbí tí anabi kankan sọ sallallahu alaihi wasallam? Sóyé wa kò bá mu rárá. Wọn kọ́ ṣàánú wọn, kọ́ ṣàánú wa, wọn bàrà tó ní ẹnu kí wọ́n change ọ̀kan máa pè ní Musa lásán ti tó. Musa lásán.
Jazakumullahu khairan.
Ẹnìkan sọmọ ní Mudhakkar, ẹnìkan bí mọ́ sọmọ ní Mudhakkar. Misa tó wálé masa bẹ̀rẹ̀ náà tó ní bàtà náà bí wọn kílẹ̀ sọmọ ẹnì náà bí wọn kílẹ̀ sọmọ Mudhakkar. Mudhakkar, ah, ọba wọn báwọn sọ yẹ tí ń jẹ́ Mudhakkar nǹkan akọ iná nù. So yẹ tó sì wáyé nígbà tó tún wáyé lákọ kò tún jẹ́ ká tó máa pè lákọ mọ́. Mudhakkar. So yẹ náà kọ́ ṣàmì. A sì ní àfáà tó wá ń bẹ̀ lọ́sọmọ lọ́kọ bẹ́ẹ̀ o níbi kan nílùú kan ní kéṣe Ìlọrin ẹ̀rọ kẹsì Kwara. Àfáà tó wá sí ibẹ̀ tí wọ́n ní wọ́n sọ lọ́kọ wọn ní Mudhakkar náà. Fairuz.
Jazakumullahu khairan. Naam. Ẹ sọ nísìnyí pé kò dá kí èèyàn kí ìrun ọ̀ranyàn lẹ́yìn ẹ̀ẹ̀mejì, ìrun ọ̀ranyàn kan. Báyìí pé ẹni tó wá ṣe wájú ìrun fún yàn yẹn, ẹni yẹn kò kírun dáadáa, ṣé èèyàn lè tún ìrun yẹn kí èèyàn tún kí tí wọ́n bá rẹ́ lómi tí èèyàn jọ kí? Àdẹ́sẹ́kọ́lẹ̀ ni pé ní ẹni tí ó kú tó wá bóyá ó tó bí ọdún kan àbọ̀dún kejì tí wọ́n wá ní sàárè rẹ̀ lanu, wọ́n wá bá bí wọ́n ṣe sí kẹ́dáwọn kẹ́ni àlàyé ní orí rẹ̀.
Ẹni tí wọ́n bá kírun lẹ́yìn tí ó bá kírun dáadáa, lẹ́yìn pé ó ṣe ikhlal, kò àwọn orígun ní ọba ti mẹ́hẹ̀ níbi irun rẹ̀, àbí inú orígun náà ní Fatiha náà tí ò ké níke tó nítumọ̀, irun òun tó àwọn ọba mu lẹ́kọ̀ọ́ bó ṣe máa ké mọ́ òun náà náà ṣe mọ́mọ́ ara rẹ̀. Ṣùgbọ́n kò ẹni tó bá yá àbẹ́ni tí ó sì lè ṣe máa fáwọn ẹni tó bá rí bíi tiẹ̀ náà, àbẹ́ni tí ó bá tó mọ̀ tó, ṣùgbọ́n ẹni tó bá mọ̀ jùlọ kò bá kírun lẹ́yìn. So yàtọ̀ sí pé ẹni tó bá ń ṣe mistake tó ní tu tí yàtọ̀ mara yàtọ̀ ni o. Èyí pé báyà ń ṣe mistake mi tàjúdù díẹ̀díẹ̀ àbí kò tiẹ̀ máa tàjúdù rárá, eléyìí ya yutasamah, so yutasamah lahu, so yutasamah fi wa yusamah, irú eléyìí wọ́n máa ṣe kínní lórí ẹ̀. So wọ́n tí yẹn bá dẹ̀ tó bẹ́tà èèyàn ní ṣe kínní o. Bẹ́ẹ̀ ni ọ̀dọ̀ kìí ṣe pé ìwà kírun lẹ́yìn yẹn jẹ́ jàrí máa bí àwọn dànù padà rárá. Nígbà pé ẹni tí máa ṣe ìkìláàlù pẹ̀lú orókùnrin tí ó máa ká nìkan wá àbí kò ṣe dáadáa kò ṣe odò, so àbí kò mọ̀ wọn kí irú ẹlẹ́yìn wọn láti kírun dànù padà. So kìí ṣe pé yẹn kírun ọ̀ràn yẹn lẹ́ẹ̀mejì wá nù, èèyàn ṣe ìyá dànù ọ̀ràn yẹn tí yẹn kí tí ó kí bẹ́ẹ̀ ṣe kí yẹn kí tó yẹ pé èèyàn ò kí dáadáa látàrí tí wọ́n tó lẹ́yìn ẹ̀, òun náà ni èèyàn tún kí. Sóyé wa tó bá ti láti jẹ́ pé ó ṣe ìkìláàlù pẹ̀lú kíní, so sóyé wa tí ọba ti mọ̀ kí ẹ̀rí ìjà sọ òun ẹni tó bá ṣe ìyáàdá tó bá túnrùn kí ṣe pé kí ọ̀ràn ẹ̀ lẹ́ẹ̀mejì nù. Èyí tó kírun kì í ṣe ìrun tó wá tabara mọ̀tádùn bíhà, kì í ṣe ìrun tí wọ́n kà kún lẹ́yìn jẹ́ kó lè túnrùn kí sóyè ó ní ọdọ̀rùn nù tó fi ṣe ìyáàdá fi tún ìrun ọ̀ràn yà kí lẹ́ẹ̀mejì, àti èyí tó kírun náà máa jẹ́ bí kíní rẹ̀ alábàálà tó ní mọ̀. Ṣùgbọ́n ẹni tó bá kú, ìbéèrè dáhùn lórí ìbéèrè kejì, ẹni tó bá kú tí sáré rẹ̀ bá lanu dáhùn bá ṣe sí yíyan ò mìn pé bákan. So wọn náà lè ní kí ilẹ̀ má ti jẹ́ Bí káwọn kòkòrò tí ń jẹ nǹkan má ti jẹ. Èyí ò mí ó lè jẹ́ nu kàrámà fún tó bá jẹ́ ní rẹ̀, but kìí ṣe tí wọ́n máa gbé káàkiri náà tí wọ́n máa sọ pé kìíní náà jẹ́ pé yóò jẹ́ pé wọ́n ti rí àlìjánnà rẹ̀ àbí kìíní rárá. Tó bá jẹ́ ní rẹ̀, tó jẹ́ lẹ́sìn rẹ̀, oníwà rẹ̀, wọ́n lè jẹ́ kàrámà fún. Ńbẹ́ náà sọ àbájá tí wọ́n pé wọ́n sin wọ́n tí àgbàrá ní àtọ́jagun Uhud lẹ́yìn bí ọdún mélòó sígbà tí ọdún tó pọ̀ gan tó ti pẹ́ gan sẹ́yìn gbà wọn tí àgbàrá wọ́ àwọn kìnìún tó débi tí wọ́n sin wọ́n sí tó tẹ́lẹ̀ dẹ̀ rí bí wọ́n ṣe sin sàhábì yẹn. But sẹ́ni tí ó bá rí bẹ́ẹ̀, tí wọ́n bá rí bẹ́ẹ̀, sọ́wọ́n mìíràn pé kìnìún nìyẹn. Ẹni tí wọ́n bá rí bẹ́ẹ̀ tẹ́ pé wọ́n bá gbé pé wọ́n ti jẹ́ àbí wọ́n ti jẹ́, kò mìíràn pé kìí ṣe ní Ọlọ́run. Èyí yẹn ṣe mìíyàr, kìí ṣe òṣùwọ̀n. So yà máa tọrọ kẹfún kálukú ni. Ó lè jẹ́ bẹ́ẹ̀ pé kálá fi jẹ́ pé inú tẹ́ńtọ́ ṣe fún karama ọmọ tọ̀. So tó bá jẹ́ ní rí ni o. Ó ṣe ẹni tí ẹ pé kò sí kò lójú lọ́wọ́ kú tó ẹ kàn ṣe kìnìún rárá, èyí ò lè jẹ́ fìtínà kan tó pé ọba ràn kú. Wọn pé à wọ́n tó máa ń pè wọlé pé ọ̀rí bọ́sẹ̀ èyí wọn à kò mí nǹkan kan, kò mí nǹkan kan. Kí lèèyàn ṣe ni iṣẹ́ èèyàn, ìmánìyàn iná ni sóyè ìmán àti iṣẹ́ tí èèyàn bá ṣe sóyè wa iná ní ọkọ̀ náà pẹ̀lú ikhlas kọ́nà sí gbà iná ni. Èyí ò mí nǹkan kan rárá. Láyé máa jẹ́ kí pé Fúlàní lágbájá wọlé kọ́lá ẹ̀ má tó kó bá gan pẹ̀lú sóyè àwọn jẹ́ ní Ọlọ́run mà wọ́n sì jẹ́ ní Ọlọ́run mà. Ẹni tí wọ́n sì ti wọ́n pé wọ́n ti rí pé kò sí nǹkan bẹ́ẹ̀ mẹ́ẹ̀gún lọ́kùn bẹ́ẹ̀, ó lè jẹ́ pé ó bẹ̀rẹ̀ Ọlọ́run bàjú tó ń gan kọ́lá tí wọ́n bá jọ jẹ́ ní Ọlọ́run, ó lè jẹ́ pé tọ̀hún lè bẹ̀rẹ̀ Ọlọ́run bàjú lọ, ó jẹ́ pé tọ̀hún ní kíní lọ́dọ̀ Ọlọ́run jùlọ. Èyí ò ṣe sùn ọ̀rá sóye ẹ̀kẹ́ ẹ̀ máa gbé yún káàkiri àbí òun yẹn máa rán ẹ̀ẹ́dẹ́gbẹ́ àbí tí wọ́n máa tọrọ tẹ́lẹ̀ náà máa tọrọ pé wo Ọlọ́run tó ń bá kú bí kò má jẹ́ kí nǹkan jẹun, wọ́n jẹ́ kí wọ́n ṣe kínní, wọ́n jẹ́ kí wọ́n ṣe kínní kan. Àdúrà tó yẹ kó tọrọ kọ́ wọn sóye, àdúrà tó yẹ kó tọrọ kọ́ Ọlọ́run sọ ní mọ̀mí ní òdodo iṣẹ́ wọn ọ̀dà ọba ìlànà nàbìrẹ̀ mùsùlùmí sàlám kó sì gbalẹ̀ sí, kó sì ìkíláàsì fún, kó sì gbalẹ̀ sí fún, kó sì yọ́nú sí ọgbọ̀n lẹ́rẹ̀. So ìtọ́ yẹ káwọn máa ṣe nù. Táwọn bá gbàdúrà tí ìdàgbà jẹ́ nǹkan tó bá ń yínú tó yẹ pé ọba kú lọ́rọ̀ ẹ̀ṣẹ̀ yóò jìyà bí òní jìyà. Ọlọ́run kó ṣamọ̀nà wa.
Alhamdulillah. Assalamu alaikum wa barakatuh. Ìbéèrè tí èmi fẹ́ béèrè ni pé gẹ́gẹ́ bí tó fi jẹ́ pé Fatiha rúkùnù kan nínú àwọn àríkánù ní àríkánù salat. Ká wá rí ìmáàmù kan kó wá jẹ́ pé tó bá fẹ́ bẹ̀rẹ̀ suratul Fatiha yóò máa ṣe, yóò ní milhamdulillah tí ó fi bẹ̀rẹ̀ nù. Ẹ̀kejì ni pé tí ẹ bá sàlùwàlá tán, ṣé ìyẹn ní àǹfààní láti lè fi nǹkan pa ara bóyá bí òrí tó ì jẹ́ pé nǹkan kò ní ṣe àlùwàlá yẹn? So ẹlẹ́kẹta, tí èèyàn bá ń kírun lẹ́yìn imam, kí èèyàn wá máa rántí ka Fatiha níbi tí imam ti dákẹ́ tí ò gbóhùn sókè níbi kìrọ́hà rẹ̀, èèyàn wá rántí ka suratul Fatiha, sí nǹkan kan ṣe ìrun tí èèyàn kí lẹ́yìn imam yẹn àbí imam gbé?
Náà ẹni tí ó bá ń kírun fáwọn èèyàn tó bá ń máa ṣe min hamdu àbí kọ́ máa ṣe min hamdu kọ́sá kọ́ máa fati àké kọ̀ dáa. A ti sọ̀dájọ́ rẹ̀ náà tún sọ tán àìpẹ́ yìí náà sóye irú mistake yẹn ó ń yí tùmọ̀ padà. Tọ́lá bá àzára àwọn torí pé kọ́ máa kejì tí ọba máa kejì bẹ́ẹ̀ lọ kò lè àzára ẹlòmíì tó máa kejì bẹ́ẹ̀ lọ tó ń tọ̀ lẹ́yìn sóye. Àwọn onímọ̀ panupọ̀ pé ó gbọ́ mistake tí bá ń yí ìtumọ̀ padà tí a máa fi lè ṣe níbi kìràtù fatiha, tí a máa ké fatiha kò tọ́ kí èèyàn ó tó lẹ́yìn kó kírun lẹ́yìn tí a bá lè ké jù bẹ́ẹ̀ lọ. Ẹbí mo ṣe sàlẹ̀ ẹ̀lẹ́kan àbí tó pé irú rẹ̀ náà bá ní àbí tó bá tó tó sóyé àwọn ẹni májàmú kó sì tó máa rí ẹlòmíì tó lè tó lẹ́yìn. So irú ẹnìyẹn bí ọba jẹ́ pé wà lè kọ́ fatia tó sì mọ̀ dáadáa, kó lè tí lọ kọ́ mọ̀ dáadáa, wọ́n má jẹ́ kí ojú ó tì wọ́n. Tí wọ́n kọ́ bá lè kọ́ tí ọkọ̀ àṣẹ tó ti ń ṣe òun náà tó máa lẹ́ṣẹ̀. Ẹlòmíì bá jẹ́ pé wọ́n kọ́ kò lè mọ́ jù bẹ́ẹ̀, kò sì kò mọ́ ń bẹ bẹ́ẹ̀ náà kọ́ ṣe wọ́n bẹ́ẹ̀. Kọ́lẹ̀ ẹlòmíì lè má mọ̀ fatia gẹ́gẹ́, ẹlòmíì lè sọ pé sọ́nà kọ́ ṣàánú ẹbí sọ̀rọ̀ tó bá nàbí tó sọ̀rọ̀ sọ̀rọ̀ pé wọn ọmọ kankan ké Àwọn fàtà kan lè ṣe fún sọ àwọn bí sìkọ́ ní tí wọ́n ṣe sọ̀rọ̀ sọ̀rọ̀. Sọ ní kúrú sá irú nǹkan kò dá kí wọ́n kírun lẹ́yìn gẹ́gẹ́ bá ṣe wí gẹ́gẹ́ bá ṣe sọ̀rọ̀ kan. Ṣùgbọ́n tó bá máa fàtà ké dáadáa, wọ́n sọ̀rọ̀ àti ó tún kí náà níwọ̀n bá ẹ kàn sí ti mistake with tajwid, èyí kò sí tó bá níbẹ̀. Sóyè wa. Ó jẹ́ pé ń ṣe lọ́n látara tajwid tí ó lò tó sì lágbà àti kọ́. Sóyè àbí tó yẹ pé ọkọ́ bó ṣe máa ní àbí bó ṣe lè ṣe tàpíkọ̀ ẹ̀ máa ní èyí náà bó ṣe lágbà náà fattaqullaha mastata'tum. Sóyè ẹ bá sọ fún wọn pé kí wọ́n dákẹ́. Náà so ọmọ tó yẹ kó bá lè kọ àbọ̀lẹ̀ sí tó lè bẹ́tà jù bẹ́ẹ̀ tí ò ṣe ó ń ṣe lọ́hùn. Wọ́n làbọ̀ bá pé níbi tajwid náà ni, torí ìkọ́ tajwid ọ̀ràn yẹn ni, sorry, lílo tajwid ọ̀ràn yẹn ni, kíkọ́ rẹ̀ náà ọ̀ràn yẹn ni, ọ̀ràn yẹn tó tó ni, lílo fardu ayn ni ń ṣe lọ́hùn látara ìlò tajwid rẹ̀. Pé àwọn tó yẹ kó bá ṣe má kà mọ́ ọ̀nà àbàlàwà tó ní ẹ̀ mà. Question kejì, ṣé òrí gírísì kàkà bẹ́ẹ̀ tó bá sọ̀rọ̀ tó bá fi para, kò sí nǹkan tó bá dùn bẹ́ẹ̀, àfi tó bá yẹ pé mọ̀wáàdì tí wọ́n ti mú àwọn tí wọ́n ti ṣe nǹkan yẹn kò dáa, ẹ pé bí ẹ̀gbin ni àbí nǹkan haram ni yóò ní ọba mu sóyè. Tí ó bá rí bẹ́ẹ̀, kò sí tó bá dùn bẹ́ẹ̀. Àtọ́ fi jẹ́ pé orí tó lòun àbí kíní tó lò àbí cream tó lòun tó yẹ pé ó lè máa hánà omi tó bá fẹ́ tó wọn lára ṣe tí ò ní jẹ́ kómi ó dé ara ẹ̀ mọ́tí ó bá lè hánà omi, kò sí tó bá dùn bẹ́ẹ̀ sóyè wa. Kẹta tó ní tán lè rò lára ẹ̀ ni pé tó yẹ pé òórùn tí ń rùn níbi cream yẹn àbí orí òun tí ò bá ní àwọn èèyàn la, mọ́tí pé tí bá ní àwọn ẹni tí bá ń kírun la kò dáa. Definitely tí bá ti ní àwọn tí ó kírun la yóò máa ní àwọn màláíkà náà la, kò dé dáa sóyè. Nǹkan mi lè tọ́ kí èèyàn ṣe sùn bá pé òórùn tí bá ń ṣe mẹ́kọ̀ọ́ bá dáa kí èèyàn jìnnà sí, kí wọ́n fi máa ní àwọn èèyàn la kó sì máa fi ní àwọn màláíkà lọ́wọ́ bàlá. Ẹ bọ̀ jẹ́ pé ń bẹ́nu tíìbù táwọn èèyàn ń lò ń jọ mi, àdìpé ní perfume bíi tùràrí àbí perfume táwọn ẹlòmíín lò, tí wọ́n bá dóorùn tẹ́lẹ̀ bá dóorùn rẹ̀ báyìí yóò fẹ́ lè máa bì. Òun ò sì ní kàrún kankan ní tí bá ti ní ìyànlá kí wọ́n jìnnà sí ẹ̀kọ́ ìyàbọ̀ da sórí sọ ẹ̀nà kọ̀ṣà ọ̀nà nígbà tí sọ̀rọ̀ eléyìí kò sí nǹkan tó bá nìyẹn. Ọlọ́run bàbá tó ní ọmọ kí ni kẹta. Ẹ̀rọ àtàtà sọ pé rúkùnù ni orígun ni lórí ọtọ́ pọ̀lọpọ̀ ní màwí. Imam ẹni tó bá ṣe ìmáàmà kò lè gbé orígun fún ma'mum. So definitely rẹ ẹni bẹ́ẹ̀ tí wọ́n bá sálámà yóò dìde, yóò kí, yóò mú súra kan wá, yóò kí rákà, yóò kí súra tó Fatiha àti kìnìún bẹ́ẹ̀ sọ, yóò sọ̀rọ̀ kan lẹ́yìn sálámà sóyè. Ọlọ́run bá lọ́pọ̀ tó ní mà.
Assalamu alaikum. Ẹ dákun di akọ̀dé use of kibla, ṣé dandan ni pé wọ́n sàn ní sèyẹn lo kibla finder wá dìbò ní pé kibla yẹn wọ́ díẹ̀, ṣé dandan ni tíyẹn wọ́ díẹ̀ àbí tíyẹn dúró straight? And secondly, ìbéèrè ìdáhùn tẹ dáhùn last yẹn, ẹ jọ̀ọ́ kò yé mi pé tí o bá gbàgbé láti ké Fatiha ní orí ìrun, ṣé yóò dá yóò kí ìrun yẹn padà ní máa kí lẹ́yìn imam?
Qibla tí ó bá bend púpọ̀ kò sí tó bá níbẹ̀ tí ó bá bend. So wọ́n pé qibla ní wọ́n rọra bend báyìí àbí báyìí, so kò sí tó bá níbẹ̀. Àwọn onímọ̀ fi sọnù fíkì pé al-inhiraf al-yasir la yadur, àbí la yadur al-inhiraf idha kana yasira. Tí bending qibla wọ́n bá ti sọ pé níwọ̀n bàbá ni, so wọ́n ní kò sí tó bá níbẹ̀. So ma bayna ọ̀rọ̀ Ànábì tó sọ pé ẹ̀rí wọn ni pé ma bayna al-mashriq wal-maghrib qibla, ọ̀rọ̀ Ànábì sọ̀rọ̀ sọ̀rọ̀ tí Imam Tirmidhi bá ta ẹlòmí so yé wa. Ìmọ̀ tó bá ti jẹ́ pé bẹ́ndì yẹn bá ti pọ̀ jù lórí ní ta'thir. So yé. So nípa ìbéèrè tí mo dáhùn ìbéèrè kan fẹ́ lẹ́yìn ni pé Ìgbà tí rúkùnù ní Fatiha jẹ́ gẹ́gẹ́ bí tó ọ̀pọ̀lọpọ̀ nínú màbí, ẹni tí ń kírun lẹ́yìn ìmáàmù ó ní láti kà. Ìmáàmù lè gbé rúkùnù fún, kò lè gbé rúkùnù yàtọ̀ Fatiha fún, kò lè bá gbé Fatiha rẹ̀ tó gbé rúkùnù bí ó sì lè gbé rúkùnù mi. Kánú kọ́ má rúkú ń sìn, kọ́ dàbí rúkú kọ́ má rúkú kọ́ ní ìmáàmù bá ń gbé lókè wọn ti rúkú ń sì tó lẹ́yìn rárá. Bẹ́ẹ̀ náà ti Fatiha náà kẹ́mi tó tẹ̀wọ̀n táwọn onímọ̀ wí sóyè. Tí màá bá sálámà yóò dìde, yóò kí rọ́kà kan yẹn, yóò kí Fatiha ń bẹ, yóò sì ké tẹ́ pé tó ní súra ní yóò fi súra náà lè tó wáyé pé tó ní Fatiha lásán yóò kí Fatiha lásán, yóò dẹ̀ ṣe tàhíyà, yóò ṣe tashahud, yóò sàtáyà. Tó bá sálámà yóò dìde, yóò forí kalẹ̀, yóò bá sálámà yóò forí kalẹ̀ torí pé ó ti lérun kún sóyè. Rákà àti tí ò ṣe ìtìdá pẹ̀lẹ́ tí ó kà kún ní tó ti kí nígbà tó kó ti ṣe ìlgáwò rẹ̀, èyí tí ò kí Fatiha ń bẹ̀rùn nígbà tó ti parí ẹ̀sùn tó lékún náà, ó sá lékún ó lérun kún náà sóyè, yóò tó forí kalẹ̀ lẹ́yìn sálámà só ti yé. Ọlọ́run bá lọ́wọ́ tó nínú. Pẹ́ṣẹ́ kọ̀ọ̀kan ẹ máa ń dìkọ́ máa di méjì méjì. Ṣókí ṣókí sọ kọ́ máa jẹ ẹ máa àwọn tí tó ń pọ̀ sí. Àbá àti ẹ ti béèrè lẹ́kọ̀ọ́, ẹ ti béèrè lẹ́kọ̀ọ́. Ẹ má fi lábẹ́ ẹ̀sìn. Kí ni wọ́n bá?
Question méjì mo ní tẹ́lẹ̀, but ẹ ti gbọ́. Ní kọ́kọ́ béèrè question ara ọkọ̀. Mo gbọ́ tí ọ̀kan náà àfa ṣẹ̀ríà náà sọ. Wọ́n sọ pé àfa ṣẹ̀ríà náà sọ pé àfa súnà náà ni àfa yẹn. Wọ́n sọ pé èèyàn ò lè fi àwọn technological instrument láti fi wo àwọn nǹkan tí ẹ máa ń lò tí ẹ máa fi ń wo tí ẹ máa fi ń wo oṣù, pé èèyàn ò lè lò ó, pé ojú nìkan náà ni ṣẹ̀ríà gbà wá láyè pé ká fi wò ó, pé torí ẹ̀ lẹ́yìn Ànábì sọ fún wa pé fàyọ́ngún ma alaykum fákìlì àìdá, pé torí ẹ̀ lẹ́yìn Ànábì sọ fún wa pé tá a bá rí wò pé ká fi ká ka oṣù wa kó pé. Wọ́n sà mú àwọn ẹ̀rí wá ń bẹ̀. Wọ́n á ní kí n bèèrè pé ṣé ó tọ́ kí èèyàn fi nǹkan kan wo oṣù àbí kò ná àbí kò tọ́.
So tó tẹ̀wọ̀n ni pé ó tọ́, torí pé Ànábì sọ pé sallallahu alaihi wasallam sumu li ru'yatihi wa aftiru li ru'yatihi. Ẹ bá ti rí náà ni ẹ rí o bí ummi sọ bí ummahati ayunikum sọ àbí ẹ má bí ummahati ayunikum àbí ẹ kàn rí pẹ̀lú àlà náà ni sọ rírí náà ni kẹ́mi tó tẹ̀wọ̀n sóyè wa sọ rírí lọ right. Ní tí ọba sí tí kùrùkùrù bá wọn tí ọba sú sọ́ọ̀kùn sáwọn èèyàn kọ́lá bí wọ́n fi kíní wò kò ní wọn ní rí ẹ̀ ń sì ṣẹlẹ̀ bẹ́ẹ̀. So èèyàn rí ní kíní àbí èèyàn rí ní kíní ṣe wọ́n láti rí ìtọ́sàjẹ́ kókó ẹni tó rí kó jẹ́ onídéédé ṣe kọ̀sọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ bẹ́ẹ̀ òní màkà sóyè wa náà Ọlọ́run bàbá tó ní.
Assalamu alaikum. Question tèmi ni pé mo gbọ́ dáùsù afásúnà kan, so wọ́n ṣàlàyé pé tí olè bá wá báyàn, olè tó wá báyàn tó fẹ́ gba dúkìá yẹn, olè ń pé tó lè bá bá mùsùlùmí tó fẹ́ gba dúkìá yẹn pé kéèyàn bá jà. So àbáyé wá ṣàlàyé pé bọ̀ tó lè yẹn bá rí yẹn tó họ ń pé inú ṣẹ̀ríà ń pé yẹn ò gbọ́dọ̀ tẹ̀lé. So èmi wá fẹ́ bèèrè pé bóyá ó wá gbé dúkìá yẹn ń gbé sá lọ ńkọ́, pé ṣé èyí ò mọ̀ wò kó máa gbé sá lọ náà ni.
Tí àfáàyàn sọ pé hukmu sa'il nù, ẹni tó bá jálùyàn fẹ́ báyàn jà, fẹ́ kí ó jálùyàn kó kò tó lọ́rọ̀ ní àbí kìíní sọ ó fẹ́ gba dúkìá yẹn náà ni àbí kò sí pé ó fẹ́ gba dúkìá papọ̀ sóyé irú ẹni yẹn sa'il nù. So ṣẹ̀dá fẹ́ kẹ́ wọn bá jà kó fi defend ara yẹn. Tí wọn bá pààyàn ọ̀daràn wọn pàdé, bí wọn bá pa ẹ̀jẹ̀ rẹ̀ ṣe kínú ẹ̀jẹ̀ rẹ̀ waste ni. Ṣùgbọ́n ṣẹ̀ríà fi hàn kìíní sí pé tó bá jẹ́ pé ẹni tí lọ́dún pé tó ń bá fún ní blow kan òun fi lè gbé ṣubú tí ó sì weak, tí ò ní lè jára kan, tí ò ní lè ṣe kíní kan kọ́ mọ̀ fún jù bẹ́ẹ̀ lọ. Tó yẹ pé ó rí pé òun lè gbé ṣubú òun sálẹ̀ òun dẹ̀ tẹ́ pé kò ní jẹ́ pé kó lè rábùrú sí òun kọ́ sí jù bẹ́ẹ̀ lọ. Lọ́kọ́ rí pé táwọn lè mú àbí Ọlọ́run kọ́ àwọn ọba òun mú òun lè mú táwọn ṣe bẹ̀.
Kọ́ ìbùkún fẹ́ pàǹtẹ̀rẹ̀ nǹkan á máa nánà kó fi wá lù pa, ó ti di kàmí ẹ̀sán díà. So yé n tí òfin ní ṣe kìsọ́sùn nítorí pé ṣùgbọ́n àti wà ń bẹ ọ̀rẹ́, ṣùgbọ́n ẹ̀sán díà nítorí pé ó ti ná, ó ti wí kí ó ti gbogbo pẹ̀lú náà, so kí ló tún fẹ́ pa sí? So yé wa. So n tí ọba lè fi ṣe dárò fún ara rẹ̀ ní sọlá pé tábà kò lè kò lágbára láti dárò fún àbòsí tó fẹ́ ṣe fún àbí pípa tó fẹ́ pa àbí nínú tó fẹ́ nílà dáwọ́ pé pípa pé náà lọ́jà sí sọ yìí wọn ìdájọ́ náà mo sọ lẹ́kàn sóyè wa. So irú náà ni irú táfà wọn ṣe sọ bẹ́ẹ̀ nù pé irú olè wọn. Ìgbà tó yẹ pé ọwọ́ ẹ̀pá rẹ̀ ti ká sóyè sí, ó sì gbé nǹkan kalẹ̀, kí ló tó fẹ́ lé sí? Ìgbà tó yẹ kókò bá àfi tó yẹ pé ọba mú pé ọba mú pé fọlọ́pàá pé gẹ́gẹ́ bí wọ́n ní àwọn ní tí wọ́n jẹ́ olófin tí wọ́n ṣe tó bá yẹ kí wọ́n ṣe lórí ẹ̀. Ṣùgbọ́n tó yẹ pé ó ti gbé kalẹ̀, ó ń sá lọ, òbí ọ̀dọ́ máa dé pé òun sáfẹ́ ṣe sùn tó ń fẹ́ pa òun fẹ́ ṣe bákan bákan náà, àbí ẹni tí kò gbé kalẹ̀ ń gbé kan sá lọ, ó lè fọ́lọ̀ kó fi gba nǹkan ní ẹ̀ lọ́wọ́ ẹ̀. Ó lẹ́tọ̀ọ́ àti máa tẹ̀lé tó yẹ pé nǹkan ní rẹ̀ sì wà lọ́wọ́ ẹ̀ sóyè tó gbé sá lọ, ó lè tẹ̀lé ọ̀nà ọgbà tó fi rí kíní ẹgbẹ̀ náà tó bá rí pé wọ́n rí gbà lọ́nà tí ò ní tọ́, ọ̀nà tó tọ́, àbí tó pé wọ́n sá ra mú balẹ̀ àbí wọ́n sá ṣe bákan tí ó fi gbà sóyè ẹ̀yìn náà ni kò ṣe sóyè wa náà kò sàmọ́nà wa náà bá ti lọ.
Assalamu alaikum warahmatullah. Ìbéèrè mi ni pé kí ni ó kúmù ìmáàmù tí ń lo tẹ̀mímà tó já sí pé àyá Al-Qur'an ni wọ́n fi kọ́? Ṣé ìyẹn sì tún lè kírun lẹ́yìn irú ìmáàmù bẹ́ẹ̀?
Ẹ páyà Kùránì níṣẹ́ kò sóyè tó bá pé bí sábàbù ni kò dáa, so ohun tó ṣe òun dá sórí òun ní sábàbù náà tó bá ní ètìkọ́ di pé ẹni tí ọ̀dà nǹkan máa lò tó bá mú ní ètìkọ́, bá ní ètìkọ́ di pé òun ń lò ó pé kí náà ni ó ṣe òun láǹfààní ní òní òun là, ó ti ṣẹbọ, ó ti ṣẹbọ nù sóyè wa. So tó ti bẹ́ẹ̀ náà tí ó bá ní àníyàn pé òní òun là ní ó ṣe òun láǹfààní, wọ́n kàn mú ní sábà pé kìíní nínú àyà Quran kò bá mu náà, torí pé yóò tún jẹ́ àríyá àwọn náà yóò tún fa, yóò máa fa lọ síbi kó fi ṣẹbọ náà ọ̀pọ̀lọpọ̀ gbà sóyè bí ṣe máa ń rí, torí pé yóò máa ní ṣe pẹ̀lú àdíọ́kàn ẹ̀mí rẹ̀ sóyè. So it's better kọ́ máa lò sóyè wa kọ́ àbọ̀sọ̀ pọ̀ mú sábà bọ̀dọ̀ pé Quran nìkan náà lọ sí wa ń bẹ́ẹ̀ kìíní kan so sóyè. So yóò máa ká Quran dáadáa, kọ́ máa ṣe azkar, kọ́ máa ṣe òbí ó ti tó, ó sì máa ṣiṣẹ́ rẹ̀, wọ́n máa ṣiṣẹ́ rẹ̀, kọ́ máa sọ sóyè, kọ́ máa jàǹbá yàn, wọ́n máa jàǹbá ẹ̀dá kan sóyè wa ń kọ́ sàmọ̀nà wa. Àdàdà bàbá ẹnìkan lọ́wọ́ bá last question.
Assalamu alaikum. Ìbéèrè mi ni pé ibi dáńsà, a ní pé ẹni tó bá ti kú, wípé Ọlọ́run padà ní kó pa yóò wáyé padà, pé tọ́lọ́run bá ní kó wáyé padà, wípé Ọlọ́run ó dá ní ẹranko, Ọlọ́run fi dá pé gbogbo ẹni tó bá ti kú ní wáyé padà báwọn. Ní bí madrasa náà ti sọ báwọn. Ná ní dàrú. Okay, ustaz, bẹ́ẹ̀ ni ustaz wa. Àwọn ní ẹ̀tọ́ á mú ẹ̀rí wa nù Kùránì náà wípé Ọlọ́run sọ pé wípé Ọlọ́run ní wà nù ṣáà kó fi ma la ta'lamuna, wípé Ọlọ́run sọ bẹ́ẹ̀ pé gbogbo ara Ọlọ́run padà dá padà.
So kò rí bẹ́ẹ̀ sóyè, oúnjẹ tó bá ti kú kò ní padà wáyé mọ́ sóyè sóyè wa. Subhanallah, tí a bá ti kú kò ní padà wáyé sẹ́yìn aṣọ ní tí a bá ti kú kìyàmà tiẹ̀ ti dé nìyẹn, ó ti tánu. Man mata faqad qamat qiyamatu, ẹni tó bá ti kú àlùkìyàmà tiẹ̀ ti dé nù, wọ́n lọ sí tán wáyé mọ́. Qala rabbi irji'un la'alli a'malu salihan fima tarakt. قال كلا إنها كلمة هي هو قائلها. سبحان الله. ومن ورائهم آية تقريبا كان كويك. سبحان الله. Ó ti tán nu tí wọ́n bá ti kú khalas, ẹlẹ́yìí ẹwọ́ tẹ́sí ẹbú Tí wọ́n sọ pé Ọlọ́run bá dákun pa dáhùn padà sílé ayé kọ́ wọn ṣe bọ́yọ̀ wọn lè ṣiṣẹ́ dáadáa. Ọlọ́run bá rárá o, kò tí ń jẹ́ bẹ́ẹ̀. Kò sí kára kankan fún ọmọ, kò sí ìpadà sí ọ̀dẹ́ padà sílé ayé rárá. Ẹ̀sùn àwọn kòfàrà tó sọ mọ́ ni pé falaw anna lana karratan, so táwọn bá lọ lè padà sílé ayé ni fa na'mala ghayra alladhi kunna na'mal. So àbá ni mo dá ní so kò sí ìkàtọ́ lè padà lẹ́yìn àbá ti kú khalas ó ti tán nù. Kò sí ń jẹ́ àkúdá, kò sí pé nǹkan ó padà wáyé rárá. Báwo tún Ọlọ́run ṣe àtún á dá padà sẹ́ranko? Ọlọ́run dá lẹ́yìn, Ọlọ́run á tún padà sẹ́ranko. Ọlọ́run ṣe bẹ́ẹ̀. Ọlọ́run ọ̀dẹ́ nìkan lẹ́yìn àríkó tó wá sọ di ẹranko. Àwọn tọ́lọ́run ṣe di ẹranko, ẹni tọ́lọ́run fìyà jẹ, ẹni ṣe lọ́wọ́n ọba ni lọ́wọ́n mọ̀ sáká wọn, ó sọ wọn di kíradà àti khanazir. Sóyè sọ́nà kọ́ ṣàánú wa. Àwọn Ọlọ́run sì jẹ àwọn ṣeré lámtàtà náà sàl, àwọn kíradà yẹn lámtàtà náà sàl ẹ̀mí tó táwọn onímọ̀ sọ. Wọn ò bí kẹsà àwọn ìnàkí mọ́ńkì àti ọ̀bọ táwọn rí sí rárá. Àwọn yẹn wọn ò dọjọ́ mẹ́ta lọ, wọn ò lè sẹ̀mí jọjọ́ mẹ́ta lọ, wọn ò sì bímọ. So Ọlọ́run dá àwọn ẹranko yìí, ẹ̀dá kan lọ́tọ̀ọ̀tọ̀ ló ń dá. Ọlọ́run dá àwọn ẹ̀dá àwọn èèyàn bó ṣe dá àwọn èèyàn, ó sì dá àwọn àlùjànnú lọ́tọ̀, ó sì dá àwọn ẹranko lọ́tọ̀. Wọ́n lọ́wọ́ lọ́tọ̀ sí wọn láti so ẹni tọ́lọ́run fi àjẹ́ tó dá ní tó sọ di kan mí látara ìṣẹ́ tó ìṣìyẹn yàtọ̀. So yé wa wọn kọ́ ṣọ wọn bẹ́ẹ̀. So ẹnìkan wà kú, Ọlọ́run àdá rárá, kò bá mu rárá, kò bá mu rárá. So ọ̀rọ̀ tó rà gùn, ọ̀rọ̀ tó rà gùn, èèyàn tó bá ti wá ní kọ̀kọ́ padà wáyé má lẹ́yìn náà kò sọ àwọn tó ti lọ́nà lẹ́yìn kálukú níbo wọn wà, níbo lọ́nà dá wọn sí padà. Ẹ máa lọ bẹ̀rẹ̀ lọ́wọ́ fún pé àwọn tó ti lọ́nà lẹ́yìn kálukú níbo wọn wà, níbo wọn dá wọn sí, ẹranko wọn ni wọ́n dà. So kódà o ẹnà kọ́ sànù ẹ náà ní àfẹ́ sọ báwọn. So ọ̀sán so àtànásùkù àrùwá kò sí ń jẹ́ bẹ́ẹ̀. Wọn kọ́ sànù wa bẹ́ẹ̀ àwọn nǹkan mìíràn bẹ́ẹ̀ tẹ́kọ̀ àwọn onímọ̀ mi sọ tí wọ́n rò pé àwọn sọ tuntun tí wọ́n pé wọ́n ṣe mistake, tí wọ́n náà kó mistake ni wọ́n náà kọ́ sàmọ̀nà wa. So kí ṣe gbogbo tíra ni ó jẹ́ tíra gidi. Bí káwọn kèbèrè ọ̀sìn àwọn Christian kí wọ́n gbẹ̀ nìkan ní ìsìnkú àwọn bá wọn kọ àánú wọn ní kéwú pẹ̀lú Lárúbáwá. Wọn kọ́ translate Bible, àwọn àánú tó wà ní Bible mi wọn tí wọ́n ti yí padà nǹkan máa translate Lárúbáwá kí wọ́n á pín, kí wọ́n ṣe ibi tíra kí wọ́n á pín. Ẹni tí tíra náà ní ó pè. Ẹgbẹ́ náà àwọn tíra mi táwọn èèyàn ń kà tó wá láti bòmíì káàkiri tó yẹ pé nǹkan lọ́wọ́ wà ń bẹ̀ àti bàjẹ́ sóyè bẹ́ẹ̀ sọ pé ń ka tíra náà nù. Ìgbà tí wọ́n máa tún sọ́sì tí wọ́n sì máa pín tó dànù, so wọ́n sì sí màá tí wọ́n fi jọ wọn kọ́ sàmọ̀nà wa. So ọ̀rọ̀ yẹn wrong, wrong tó sí òdodo ń bẹ̀ rárá. Ah, ẹ dákun, ẹ dákun, ẹ dákun, ẹ dákun. Ọlọ́run jẹ́ ká ju no, ẹ dákun tuntun. Ṣé ẹ náwó tẹ́lẹ̀ ni? A ó ti tán. Kò sí dalil fún, kò sí dalil, kò sí dalil fún. Náà, ẹ dákun, ẹ jẹ́ ká dá dúró báyìí. Lọ́lọ́gọ́ra ní ìjọba ìjọ tí ń bá mo lè má ráyè wá síbí. So yeah. Ní ọ̀dọ́ ni àwọn tí wọ́n ní kíní ní polytechnic tó Thursday tí ń bọ̀ ní ọjà sí, inshallah, Ọlọ́run jájú kọjá ìgbà náà lọ. Ní àpò mo ní wọ́n ní mo ní lecture kan tí wọ́n ṣe MSS ní polytechnic. So yeah, ní táìmù ìjà fèsì lẹ́yìn àṣẹ. Ń lé wá síbi ẹ̀dá kò sẹ́gbọ́. Náà kọ́ ẹ̀yọ́ ẹni tó bá náà bá lè fẹ́. So àwọn tí wọ́n ṣe MSS. So ẹ dákun ní lè wá sẹ́gbọ́. A jẹ́ pé Alhamis bada al-Qadim, Alhamis tó tẹ̀lé tí ń bọ̀, Thursday ní ọjà sí 12, ọ̀nà 5, Thursday tí ń bọ̀ ní ọjà sí 12, àbí ẹ ṣe dáadáa. Inshallah, ọlọ́jà wà dáadáa. So àbí so ọlọ́jà gbà náà lọ kó jáwà dáadáa, kó fẹ́ aláàbàlẹ̀. سبحانك اللهم وبحمدك، نشهد ان لا اله الا انت، نستغفرك ونتوب اليك، وصلى الله وسلم على سيدنا محمد.